Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo àgbáńláyé, níbi tí ẹ bá tún ti lórí ọ̀fẹ́ láti máa wo ìkànnì Àràbà TV. Ọ̀dẹ̀ òdùn bí ẹ wo ètò pàtàkì yìí ni mo tún gbé wá fẹ́yìn èèyàn wa, pàápàá jùlọ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńláyé tẹ́ lórí ọ̀fẹ́ láti máa wo ìkànnì yìí. Ẹ wo ètò pàtàkì yìí, nǹkan kan ṣẹlẹ̀, àṣírí ńlá kan tó ti tú. Àwọn yóò tún máa ní, àṣírí wo ló tún tú? Aláṣírí ńlá kan tó ti tú, àṣírí kan tí ò hàn sọ́pọ̀lọpọ̀ ènìyàn, tọ́pọ̀lọpọ̀ èèyàn kan tí ẹ mọ̀. Ẹ wo àṣírí yẹn tó ti tú, ìyẹn gan ni mo mú wá fún wa ní gbogbo ibikíbi tẹ́ bá ti lórí ọ̀fẹ́. Ẹ wo ìkànnì Àràbà rèé. Ẹ mọ̀ wípé àwọn ò ní kúkú bá wọn ra èèrà tí ò bá ti lọ́mọ nínú tiwa. Àwọn kan tí ẹ̀ ní bá wọn èèrà, kí la fẹ́ fi èèrà ṣe? Ṣùgbọ́n àṣírí wo ló tú? Kí ni wọ́n tú àṣírí lé lórí? Ẹ wo, ẹ sáà ti farabalẹ̀ láti mọ bá ètò yìí lọ. Ṣùgbọ́n kó tó di pé mo máa mú fídíò tí àṣírí yẹn ti tú tán, ti tú àṣírí yẹn wá fún yín, mo kí gbogbo ẹ̀yin yẹn wá káàkiri lẹ́ẹ̀kan sí i. Gbogbo ẹ̀yin tẹ́ padà tẹ́ tún wá wo fídíò wa, mo tún kí yín pé ẹ káàbọ̀. Tó bá sì jẹ́ pé ìgbà àkọ́kọ́ tí yín rèé tẹ́yin máa come across ìkànnì Àràbà yìí, mo kí ẹ̀yin náà wípé ẹ káàbọ̀. Ṣùgbọ́n kẹ́ ẹ bá lé lórí ọ̀fẹ́ láti máa jẹ àǹfààní, even láti máa jẹ ìgbádùn tó wà nínú ìkànnì Àràbà yìí, láti lè máa mọ gbogbo nǹkan tó ń lọ. Tẹ́ bá ń fẹ́ mọ nǹkan tó ń lọ dáadáa, ìkànnì Àràbà yìí, ẹ gbọ́dọ̀ stick to it, ẹ máa wò lóòrèkóòrè. Ṣùgbọ́n láti lè máa gbádùn ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ ń join wa fúngbà àkọ́kọ́, ẹ má gbàgbé subscribe button yẹn, ẹ bá wa tẹ̀ ẹ́. Notification button yẹn, agogo tó wà lẹ́gbẹ̀ẹ́ subscribe button yẹn náà, ẹ tẹ̀ sí i. Tẹ́ bá ti tẹ̀ sí i, gbogbo àwọn fídíò míì tá a mọ̀ fi ta lọ́jọ́ iwájú, ẹ̀yin lẹ́kọ̀ọ́kọ́ jẹ́ ní àkọ́kọ́ tẹ́ mọ̀ lórí ọ̀fẹ́ tá a mọ̀ ta lólobó láti lè mọ rí àwọn fídíò yẹn wò. Láì fà àkókò ṣòfò, ibo la wá ń lọ? Ibi tá à ń lọ rèé lórí ọ̀rọ̀ Deborah Samuel tí wọ́n pa nípa àfọ́náfọ́nsu ní Sokoto lọ́hùn. Bá sì wò ó dáadáa, ẹ̀rí pọ̀rọ̀ yẹn ti di yanto. Àwọn alákatakítí wọ́n bẹ̀rẹ̀ sí ní jó ṣọ́ọ̀ṣì jólé. Àṣírí tí mo wá fẹ́ ló sọ pé ó tú rèé, àṣírí tó tú rèé, Bàbá Èkìtì ló tú àṣírí yẹn. Ẹ mọ̀ sọ pé irú àṣírí wo náà tó wá tú? Ó ní nǹkan kan tó ṣẹlẹ̀ torí kí ni wọ́n ṣe ń ṣe nǹkan tí wọ́n ń ṣe yìí. There is something behind. Ẹ mọ̀ pé àwọn Yorùbá bọ̀, wọ́n ní ìṣẹ́ kì í dédé iṣẹ́. Ó ní nǹkan kan tó ṣẹlẹ̀. Fídíò yẹn gan ni mo fẹ́ fi hàn yín yìí, níbi tí bàbá lẹ́kìtì, ìyẹn bàbá Èkìtì, tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní tú àwọn àṣírí kan torí nǹkan tí wọ́n ṣe ṣe tí wọ́n ṣe tí wọ́n ṣe ṣe kú pọ̀ ọmọbìnrin yìí. Gbogbo ẹ̀ pátá ní bàbá Èkìtì ni wọ́n tú àṣírí ẹ̀ nínú fídíò tí mo fẹ́ fi hàn yín yìí. Ẹ wo, ká má dé ìnà pẹnu, kí n má fi àkókò wa ṣòfò. Fídíò náà rèé, ẹ̀gbọ́n tí bàbá lẹ́kìtì, ìyẹn bàbá Èkìtì, ẹ̀gbọ́n tí bàbá, ẹ̀gbọ́n àwọn àṣírí tó lágbára tí bàbá yìí tú nínú fídíò yẹn. Fídíò ọ̀hún rèé.
Deborah tó kú ní Sokoto, àròkọ ní fún ilẹ̀ Yorùbá o. Mo ti ní mi ò ní sọ́npa ẹ̀. Ṣùgbọ́n níbi tí mo dára fi ọ̀gọ́ mi lélẹ̀ sí ni mò ń gbé ọ̀rọ̀ náà pé ta ni ikú kàn? Yorùbá, ẹ múra, mi ò kọ́ tán ni. Ta ni ikú kàn? Yorùbá, ẹ tají. Àròkò náà fi pa àròkò. Tẹ́ ẹ bá fura, wọ́n pa bẹ́tẹ̀ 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 sí wa lá. Mo kọ́kọ́ fẹ́ rọ gbogbo àwọn ọmọ Yorùbá. Lóòótọ́, kò sẹ́ni tó máa rí nǹkan bẹ́ẹ̀ yẹn tí ò ní ká lára. Ẹ má jẹ́ kó torí ọ̀nà yẹn kó wọlé sí wa lára jù. Ọ̀pọ̀lọpọ̀ bá ṣe ń sọ afẹ́ sọ di ìjà ẹlẹ́sìn. Mùsùlùmí, wọ́n pe mùsùlùmí ní ẹ̀sìn àlàáfíà, wọ́n pa àyàn, wọ́n pe ṣe ẹ̀sìn àlàáfíà ni, ṣe ẹ̀sìn àlàáfíà. Ẹ má lọ bẹ̀. Wọ́n pàrokò fún ìran Yorùbá ni. Ọ̀pọ̀lọpọ̀ á sọ pé àwọn káàdà ṣá, kí ló ń jẹ́ káà? Ṣé àwọn bàbá onífìlà gíga yẹn tó yẹ pé Àbújá business náà lọ ṣe ń bẹ̀, ilé ìjọsìn kan wọ́n ti sọ di business.
Bíbélì wípé ẹ máa tọ́jú àwọn àgùntàn mi. Mélòó nínú wọn ló tọ́jú àgùntàn? Ẹ gbàgbé àwọn yẹn. Àwọn tó jẹ́ pé aṣọ gẹrẹyẹ gẹrẹyẹ tó ń lọ yẹn, òun la máa fi lọ́ wọn nígbà tó bá ń bọ̀. Àwọn tọ́lọ́run ò pè, tó jẹ́ pé inú wọn ló pè wọ́n. Àwọn tọ́lọ́run ò pè, tó jẹ́ wípé the situation of the country ló pè wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, Ọlọ́run ò pè wọ́n, ṣùgbọ́n ó wù wọ́n ká máa pè wọ́n ní pásítọ̀, wòlíì. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, ìpè ojú ajá náà ń lọ tìró mọ́ tán láwọn ríran. Ìdájọ́ ń bọ̀ láìpẹ́, ìdájọ́ Ọlọ́run tó gbóná. Ẹ má jíjà ẹ̀sìn. Please, the Yorubas, the original Yorubas, don't attack Muslim. Kì í ṣe Mùsùlùmí Yorùbá, I trust them. Mo bá wọn gbé papọ̀ for good 16 years lẹ́kọ̀ọ́ lẹ́ńbẹ̀ yẹn ni. Mo bá wọn gbé papọ̀, mo bí Mùsùlùmí gbé papọ̀. Lóòótọ́, kànga rẹ̀ sì ń bẹ láàrin wọn o. Ìkan wọn pè ní Akíntọ́lá, ṣe Sàyíkì Akíntọ́lá àbí kí ló ń jẹ́? Wèrè nìyẹn o, wèrè ní bàbá yẹn o. It's not authentic Yorùbá man o. Wèrè ni o. Ìgbà tó fẹ́ dá Àmọ̀tẹ́kùn lẹ̀, ó náà fẹ́ fi attack Mùsùlùmí ni. Wèrè ni, kò rí nǹkan tó dáa rí. It's not a Muslim, it's not a real Muslim. Bá a ti rí àwọn tó dorí Bíbélì kodò, àwọn pásítọ̀, àwọn wòlíì yín, bẹ́ẹ̀ la rí àwọn àáfàá tó dorí Àlùkùránì kodò. Ẹ má jàjà ẹ̀sìn, ẹ má jẹ́ ká fi ikú Deborah gbá wa kó lójú ọ̀nà. Wọ́n fẹ́ pàrokò ránṣẹ́ fún wa ní. Wọ́n ní ará iwájú tó jì sí kòtò, ó kọ́ ẹni tó ń bọ̀ lẹ́yìn lọ́gbọ́n ni o. Kó má di gbà tó bá wá yọ sí wa lójijì, kó má di gbà yẹn lọ̀rọ̀ tí mò ń sọ á wá ṣẹ, tẹ́ ẹ bá máa sọ pé bàbá Èkìtì dẹ̀ sọ bẹ́ẹ̀. Mo gbé papọ̀ pẹ̀lú Mùsùlùmí dáadáa, tí mo bá wọn jẹ, tí mo bá wọn mu. I don't want to put anybody in problem. N bá dárúkọ wọn dáadáa, tó jẹ́ pé èèyàn ni wọ́n, tẹ́tẹ̀ ń ṣẹ̀sìn wọn lójú méjèèjì. Mo bá wọn gbé papọ̀ ní Ìjẹ̀ṣà Tẹ̀dó, mo bá wọn gbé papọ̀ ní Mùṣín dáadáa, mo bá wọn gbé papọ̀ ní Ìkẹjà, mo bá wọn gbé papọ̀ ní Ìkọ̀tún ilé, Ìkọ̀tún lé ní Ìkọ̀tún Ègbè, tó jẹ́ pé ènìyàn ni wọ́n. You will never see Mùsùlùmí Yorùbá kó dọ̀bẹ̀ ló kó máa dọ̀bẹ̀ sọmọ èèyàn lọ́rùn, kó máa pa. No, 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 no. Ẹ ṣé bá ìyá mi, ẹ ṣé Sàíkì àbí orúkọ ẹ̀yẹ, orúkọ sáà kò lákẹ́tọ́lá nú. They will never do it. I know them. Mo bá wọn gbé papọ̀ dáadáa, mo rẹ̀ sì ń bá wọn gbé papọ̀ nígbà tí mo débi tí mo wà yìí, tó jẹ́ pé èèyàn ni wọ́n. Èèyàn tó bá ní èèyàn, èèyàn ni wọ́n. The Yorùbá Muslim will never kill, kó má bẹ̀ dání kó máa dúbú èèyàn. Mo rí Mùsùlùmí tí n bá dárúkọ ẹ̀ máa rẹ́rìn-ín, kò lè dá ẹ̀dìyẹ pa. So ohun tó fi yẹ kó yé wa nìyẹn pé wọ́n ti darú lúpọ̀ mọ́ ṣàpà. Ẹ̀gbọ́n, ẹja bira wa léèrè, kí la fi jọra wa ná? Ìjà àkọ́kọ́ tí máa experience ẹ̀rí ní Ìdí Àràbà ni wípé ìmáàmù Yorùbá ń pè kí ó lìdí irun lọ́wọ́. Àwọn Haúsá ní àwọn ò gbà, wọ́n wá lọ tẹ́ ẹ ní títí wọn sọ́tọ̀ pé láyé, Yorùbá Muslim will never, Yorùbá imam will never lead them in prayer. Ló bá di iṣu àtàyànyàn. Àwọn yẹn sọ pé àwọn làwọn nílẹ̀ eléyìí táwọn àwọn arábíà ti kó, wọ́n ti kó ìbọn síta, wọ́n ti ń dágà àwọn èèyàn lọ. The Yorùbá Muslim will never, never kill. Ó tó yẹ kó yé wa nìyẹn pé ní gbogbo ọ̀nà la fi yàtọ̀ síra wa. Ikú àtorun wọ́n yàtọ̀. Ẹlẹ́lómìnira ní oorun ni ọmọ ìyá ikú. Irọ́ o, ẹni bá sùn ó ìlórí ọ̀fẹ́ àti dìde o.
Tó kó sùnrù 24 hours, ó yìí máa dìde. Ṣùgbọ́n ẹni bá ti kú, wọn á kọlẹ̀ bóni, ìrìn àjò ẹ̀ pín nìyẹn. Ṣé àwọn tí ò gbà kí mùsùlùmí Yorùbá kó ṣáájú wọn nínú àdúrà lẹ́wà ní ìkànnì wọn, ó yàtọ̀ síra wọn? So ẹ má jẹ́ ajájà ẹ̀sìn. Ẹ má, I beg all of you, don't attack Muslim. Lóòótọ́, àwọn kan wà tó jẹ́ pé orí wọn, wọ́n ti dorí wọn, wọ́n ti yípo. Kàtà ni ọmọ sọ nígboro ẹnu. Torí kíni? Wọ́n fẹ́ mọ̀ màámà pàrokò fún ìran Yorùbá ni. Àrà tó fẹ́ dá nìyẹn. Now, àwọn tó jẹ́ Kìrìsìtẹ́nì nílẹ̀ Yorùbá, wọ́n ti ń attack àwọn mùsùlùmí ti Yorùbá ẹgbẹ́ wọn. Ẹ bọ́ ta, ṣé ànábì sọ bẹ́ẹ̀? Ẹ bọ́ ta, súrà wo ló sọ bẹ́ẹ̀? Ẹ bọ́ ta, ẹ̀ẹ́dẹ̀já ronú kára aṣọ wa níbi tó ti yá. Ẹja gbọ́n jù wọ́n lọ. Arókò náà pa, arókò náà pa. Ká jókòó ká tó sọ̀rọ̀ pé mùsùlùmí Yorùbá will never do that láyé fáabàdà. Ká ló ti gbọ́ rí nínú ìtàn rí pé Yorùbá jà ìjà ẹ̀sìn? Ibi tó ti ṣẹlẹ̀, kẹ́ wá sọ fún wa. No, àpẹẹrẹ tó ṣẹlẹ̀ ní pé a ní olórí gidi. Àpẹẹrẹ tó ṣẹlẹ̀ rèé, àṣìlẹ̀ ayé wa, ṣùgbọ́n àṣìlú yà. Wọ́n sì wá pé máwọn kílà. Ó ti pẹ́ ta ti sọ pé apànìyàn làwọn ará bíbà yìí. Ó ti sọ pé apànìyàn ni wọ́n, wọ́n à ń ṣara wa, ẹranko ni wọ́n. Táwọn kan sọ pé no, no, we can't do without it, we cannot do without them. Ọlọ́run tó mọ̀ọ́mọ̀ design Nigeria. Who told you that it is God that designed Nigeria? Ẹ̀yin wèrè. Ẹ̀yin wèrè. Mo ti ń pariwo ẹ̀ tipẹ́tipẹ́ pé Nigeria project is not a God project. Ètò Ọlọ́run kọ́. Ètò táwọn kan tó ń ṣe kàgbà gbùgbùgbùrù from 19 tó dẹ̀ sílẹ̀ ní 1914, tí Yorùbá ti wà tipẹ́, tá ti ń gbégbé ayé ìrọ̀rùn, tó dẹ̀ gba ìgbé ayé ìrọ̀rùn yẹn lọ́wọ́ wa, tó dẹ̀ dà wá sínú àdánwò, àdánwò Fúlàní àtàwùsà. Ṣàṣà ṣàṣà, ẹ wádìí dáadáa, bí Èkìtì àtòǹdó, ṣàṣà ilé lẹ máa dé tẹ ẹ̀ ní bá professor, tẹ ẹ̀ ní bá chartered accountant, tẹ ẹ̀ ní bá lọ́yà. Bẹ́ẹ̀ náà ni ṣàṣà ilé agboolé lẹ máa bá nílẹ̀ Yorùbá tẹ ẹ̀ ní bá Muslim, tẹ ẹ̀ ní bá Kírísítẹ́nì, tẹ ẹ̀ ní bá ìṣẹ̀ǹbáyé wa. Ẹ̀gbọ́n lè máa ṣe ẹ̀sìn ọ̀tọ̀, kábúrò máa ṣe ẹ̀sìn ọ̀tọ̀, wọ́n á dẹ̀ máa gbégbé ayé rọrùn. Ìdílé kan wà tó jẹ́ wípé tí Kìrìsìtẹ́nì bá ń ṣọdún, àwọn tó ṣọdún bẹ̀, gbogbo wọn á lọ ń bẹ̀, ò ní dàkan mọ̀. Tó bá lè jẹ́ mùmùlí náà ni, tó bá lè jẹ́ alábàáyé láyé náà ni. So Yorùbá ò jàjà ẹ̀sìn, wọ́n pàrokò sí wa ní àpẹẹrẹ tó ń bọ̀. Àrà tó fẹ́ fi ìran Yorùbá dá nìyẹn. Tá a bá tètè dìde ká gbára wa, tá a bá tètè dìde ká kéde òmìnira Yorùbá, tá a bá tètè yọ ara wa kúrò nínú èpò, a sọ fún yín pé Nàìjíríà ti tán. Ǹjẹ́ rí bàbá Sùmẹ̀gẹ̀ yín kó sọ̀rọ̀? Wọn à ní sọ̀rọ̀. Plan wọn ní kò kàn wọ́n. Àwa ní ká rán aṣọ wa níbi tó ti yá, níbi tí iná ti ń jó wa, ká tètè múra sí, ká gba ẹ̀tọ́ wa, ká yára wa kúrò nínú àwọn ẹranko. Ohun tó ṣẹlẹ̀ fi hàn wá pé iṣẹ́ ń bẹ lọ́rùn Yorùbá ni. Ọ̀pọ̀lọpọ̀ á ní igbá ló ṣe gbá ìkòkò bàbá ìṣàtúnṣe iṣẹ́ kọ́. That is not the solution. This is not a ìrìn àjò tá à ń rìn lọ́wọ́.
Àti mùsùlùmí àti gbàgbọ́. Ẹ wo bàbá ìmáàmù Yorùbá, bàbá gẹ́gẹ́ ojú àtàwọn oníṣẹ̀ṣe, wọ́n jókòó papọ̀, wọ́n discuss papọ̀ bí òmìnira Yorùbá bó ṣe máa happen, tí ìran Yorùbá máa gbégbé ayé rọrùn. Ló jẹ́ kó lórí yẹn. Ọlọ́run ó gbà wá lọ́wọ́ àwọn tá a pè léèyàn pàtàkì pé ẹ wá ṣojú ìlú, ẹ wá dúró gẹ́gẹ́ bí olórí ìlú, tí ìran Yorùbá gbẹ́ wọn lẹ́yìn tán, ẹ̀yìn òun náà fi ń gé wa jẹ tán, tà wá fáwọn àjòjì. Ẹ gbọ́ná ní ilẹ̀ Yorùbá, ẹ̀yin tẹ́ bá mà tàn dáadáa dáadáa, níbo ló ní òwò kábìnìyàn sóko ẹrú, kátànìyàn sóko ẹrú, níbo ló ti bẹ̀rẹ̀ ní ilẹ̀ Yorùbá? Assignment ni tàmá tí gbogbo wa jọ máa mú lọlé. Mi ò ní tún désàlẹ̀ kòkò lénìí. Ibi tó ti bẹ̀rẹ̀, màá rọ àwọn ọmọ bẹ̀ kán tún orúkọ wọn ṣe, torí tí àlọ́ bá lọ àbọ̀ bọ̀, ó ti wá bí àkókò tí ìran Yorùbá yóò máa ṣíwèé tí àwọn bàbá yín ti ṣe sẹ́yìn tó ń dogun jà wá lẹ́ni. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ wọn la máa nà á nà lẹ́gbẹ̀ẹ́ tó máa sá eré. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn la máa lẹ́kọ̀ọ́ ńlù pé ibi táwọn bàbá yín bá wa dèrè. Ìyẹn ń ṣe ní ọjọ́ ń bọ̀ lólúwa wí, ọjọ́ ń bọ̀ lọ́wọ́ àwọn ọmọ arúgún ọmọ àwọn tá a pè lọ́ba nígbà yí àwọn bàbá wa, ọba ló nílùú náà fi pè wọ́n ní pé ọba ba lórí ohun gbogbo. Ǹjẹ́ àwọn ọba tèní, ǹjẹ́ wùwà ẹni tó nílùú, ǹjẹ́ tiẹ̀ bá lórí ohun gbogbo? Ọba tèní ba lórí dọ́là, ó ba lórí jíìpù, ó ba lórí jẹ́ẹ̀tì, ó ba lórí oil block. Ẹ̀mí aráàlú ò jọ wọ́n lójúmọ́. Àwọn tá a tún pè léèyàn pàtàkì bíi gómìnà, bíi sẹ́nítọ̀, bíi rẹ́ẹ̀, akótilétà ni wọ́n, arúgún ni wọ́n, tí gbogbo wa dẹ̀ mọ̀, most especially àwa tá a wà ń lé, we refuse to do the normal thing. Ẹ wo bí táyé wa dé.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.